Alákọ̀ọ́kọ́ nínú àwọn kan tí wọ́n lẹ́ni bàbá tó fẹ́ na ọmọ tí ọmọ wá sá lọ sí ọ̀dọ̀ ìyá. So inú tó ń bí bàbá pé kò sí bí ọ sáwọ̀, máa mọ kẹsẹ̀ fún ọ́n bẹ̀ ni, máa mọ kẹgbà fún ọ́n bẹ̀ ni. Sáàdì ìyá báyìí kó nà mára ọmọ bí ọmọ yẹ̀ ni, ọwọ́ ìkúkú bá bá ìyá nínú. So síwájú ká tó dáhùn ìbéèrè yẹn, àwọn afá máa ń yọ àwọn kìnnì kankalẹ̀ nípa wípé a máa yọ kúrò lára ẹni tó ṣe mistake pààyàn o, tí ó sì ní san díyà. Ẹni tó bá ń bá ọmọ wí tàdíbán, ìbáwí ló ń bá wí, kìí ṣe pé ó mọ̀ ó fẹ́ kọjá àlà lé lórí. Tí ìbáwí yẹn náà ó dẹ̀ kọjá àlà, ìbáwí ẹ̀sìn Islam sọ pé a gbọ́dọ̀ nàyàn ní ẹgbà kọjá 10 illa fi haddi min hududillah, àfitẹ́nìyàn bá tẹ̀ sí àlà kan nínú àlà Ọlọ́run lókù. Gbogbo ẹgbà wa tá bá fún ọmọ, tá bá ti ń bá dórí 6, 7, 8, lásìmá ti fẹ́ mú wa 9, ká má dáwọ́ dúró. Bóyá ọmọ wa gbọ́nra nù ní lẹ́yìn 9, yéè ó tún wá káwà lára kí ká sọ fún pé wà sí mi kàbàmọ̀bá ká mọ́ jẹ́ wípé bí ò bá jógún kò ní sunkún, ẹgbẹ̀ ìrànà bọ́rọ̀ ẹlù bẹ́ẹ̀ bá lù ní tàbí kò ní sunkún o. Tí ẹ̀yin náà wá fẹ́ wò pé ẹ̀dì fẹ́ kó sunkún, ẹ wá nà 6, 7, 8 kò wá sunkún, ẹ̀ẹ́dàwà dúró náà ni. A ní kọjá 10 illa fi haddin min hududillah. Òbí tó bá wá ń bá ọmọ wí, ó sì nǹkan tí ó dá, kò dẹ̀ kọjá àlà, ń fún lábàá ní pé ohun tó jẹ bàbá méjì pẹ́ pẹ́, wọ́n bá súnlẹ̀ ló bá kú. Lérí kíni ló nípa bọ́ wí tí ó sì kọjá àlà, kò ní san díyà. Ìyẹn tàdí bá ó ṣe kíni, ó fẹ́ sí ìbáwí, ìbáwí yẹn ò dẹ̀ kọjá àlà. Àmọ́ tó yẹ pé in tí òbí fẹ́ ṣe ìkọjá àlà ni, ọmọ yẹn ò ṣẹ̀, ọmọ yẹn ò ṣẹ̀, kí ó tún wọ́n máa ń wò, gbogbo máa ń wò báyìí náà, báwo mo ṣe wò, báwo mo ṣe wò, bóò ló ṣe wò, àfi pàápàá àwọn bá kú. So ọjẹ́ gbèsè mẹ́rin tó ibò kò sí kankan náà. Àbí ọmọ tó ọ̀nà mọ́ ń bá wí ni kó lè gbọ́rọ̀, mọ́ ń bá wí ni 30, 35, 40, 45, kí ló dé? Ọmọ wá ṣe gbóǹkẹ́lẹ́ wá ní mọ́ ń bá wí ni, ó ti bá wí kọjá àlà. Àmọ́ tó bá ṣe pé ìbáwí yẹn, ìbáwí tó jẹ́ pé lórí òdodo tí ò sí kíni, tí ò kọjá àlà, irú yẹn ni wọ́n máa ń yọ kúrò lẹ́ni tí ó sàn díyà tí mistake irú ẹ̀ bá yẹ kíni o tó bá wà. Now ẹni tó wípé àṣìṣe ni, ẹni ọ̀tọ̀ ló fẹ́ gbá, ó kàn gbá ẹlòmíì, eléyìí ni kìí ṣẹni tó náà ló kú, ẹlòmíì tó fọ́ tí ẹni tí ò lérò ló ṣe kíni òun lọ́wọ́ ẹ lọ bá ní. Ìwé eléyìí ni ọmọ yẹn oyún inú yẹn wá kú, òbí yẹn náà ṣe kíni òun náà kú. Wọ́n ní ṣe díyà méjì ni ó san ní àbí díyà ọyọ kan? Tó bá ṣe wípé sákọ̀tọ̀ ọmọ oyún inú yẹn jábọ́ ló wá kú, kò pẹ́ ìyá náà wá kú, ẹ̀mí méjì lọ́tọ̀ọ̀tọ̀ ni ẹ o, ẹ̀mí méjì lọ́tọ̀ọ̀tọ̀ ni. Sọ ẹ̀mí tó ọmọ yẹn gúrọ̀ ń bẹ lórí ẹ̀, gúrọ̀ tó abùdí, ìyí tí mọ̀mọ́ náà ọ̀tọ̀ ni. Àmọ́ tó bá ṣe wípé gbígbá tó gbà yẹn ó wà fẹ́ ti inú yẹn, ọmọ yẹn gairu munfasilan, kò tí ì jáde kúrò lára ta ni ara òbí yẹn, a sì kàkún ẹ̀mí kìíní, ẹ̀mí kan, so sì máa papọ̀ ní ojú ọ̀yọ̀ kan. Àmọ́ tó bá ti bọ́ta, eléyìí ti dọ̀tọ̀, eléyìí náà ti kíni, eléyìí náà ti dọ̀tọ̀, ó ti gba ìdájọ́ méjì ni. So wallahu ta'ala. Alaikum salam.
Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bí a ṣe gbọ́ wípé Umar máa ń ṣe àlùwàlá kọjá bí ó ṣe wà lákọọ́lẹ̀. Ǹjẹ́ ìgbàláyè wà fáwa náà káwa náà máa ṣe bẹ́ẹ̀?
Naam, Abu Huraira. Na Abu Huraira ni A ní pé ó máa ń ṣe bẹ́ẹ̀ wípé ó máa ń ṣàlùwàlá rẹ̀ kọjá ìgúnpá ń bí. So pẹ̀lú pé òun fẹ́ kí ìmọ́lẹ̀ kó ṣe kí ni o, kó kún ká, kó kárí dáadáa, kó gùn dáadáa ní gbogbo ara òun. Wọ́n ní sí ìgbàláyè wá wà fáwa náà káwa náà wá wò pé ah, ọpẹ́ o. So sítáà náà bá tún wá kọjá ìyá sáì kábà àfẹ́ wẹ̀nù, ó máa padà di pé lálùwàlá àmọ́ wá bọ́wù. Àfá wọ́n bọ́wù tààrà ní tí mọ̀ sẹ́ omi sára. So ilé yóò di nǹkan mi. Ǹjẹ́ ló fà pé àwọn àfáà ní pé rárá, ibi ẹni àṣédé náà láàmọ̀ sí kíni láàmọ̀ sí. Intercan make sure ni wípé àwọn ibi tó jẹ́ last ibi tán ní afọkíní dé kárí pé ọwọ́ wá ṣe kíni. Ẹlòmíì ó bóyá ń fọwọ́ ni kò kì í ajé kó pọ̀dọ̀ kárí, kódà bó ti wù kó mọ kó kọjá díẹ̀ níbi, torí pé ìntán bá sọ pé ká jẹ́ kó débi nǹkan tí a bá fẹ́ kíkiri yẹn débẹ̀ dáadáa, àbí kó tayọ rẹ̀ díẹ̀ ló tó máa débẹ̀ dáadáa. Sẹ́yìn kúgbà tó lọ́wọ́ bá sọ fún wa wípé tí a bá ká jẹ sàárì, wípé ká bẹ̀rẹ̀ àwẹ̀ wa lẹ́ni tó ń jẹ sàárì, ká wá dá ẹnu dúró nígbà tí àlùfájàrí ṣe kíni tó bá ti yọ, tó ń túmọ̀ sí wípé àjẹsàárì wa a lè jẹ́ dìgbà tí àlùfájàrí máa fi yọ. Àmọ́ kété tó bá ti yọ akẹnuro. Àmọ́ wọn wá sọ wípé kó wá mọ̀ọ́mọ̀ àlùfájàrí ti wá kù ìṣẹ́jú 5, ẹjọ́ kù ìṣẹ́jú 2, a lè jẹ́wọ́ bẹ̀gbà yẹn. Tó bá ṣe kí ni tí àkéèsì ẹ bá ṣe kí ni tó bá já wá bẹ́ẹ̀ kò sí láì. So ká jẹ́ dìgbà tí kíní yẹn tó kọjá ìgbà yẹn díẹ̀, àmọ́ tó bá ti wá ń gùn jù ní òṣè kíni ní ọ̀dá. So èyí tó dáa, aláàbò ìrora gan kì í ṣàlùwàlá yẹn lójú àwọn èèyàn. Òun náà ti ń rí wípé kíní yẹn ó ní yóò fa confusion, bọ̀ ohun tó ń gbọ́yé lòun ṣe kíni òun lòun ṣe. Àwọn olùmọ́ní tó dáa ká lo aya al-Qur'an àti anábì gan tó sọ̀rọ̀ yìí gan, anábì gẹ̀ ń fọ́ dé sí anábì náà ò fẹ́ kí ìmọ́lẹ̀ òde bẹ́ẹ̀ ni. So ká débi tí wọ́n ní àjẹ́ òde so sí kìnnà lọ. Alaikum salam.
Ọmọ yahoo kan ó gbé mọ́tò lọ sọ́dọ̀ mẹkáníìkì. Ìgbà tó gbé mọ́tò lọ sí ọ̀dọ̀ mẹkáníìkì, ọ̀gá wa pàdé abẹ́ ó ní kí ọmọ sí ọmọ tẹ bíréèkì. Tóbi tọ́mọ náà ti tẹ bíréèkì bí alábàáhùn ṣe yọ lábẹ́ síìtì nìyẹn. Wọ́n bá ń pọ owó jáde.
Kí ló tani?
Alábàá kí ni wọ́n ń pè é?
Alábàáhùn.
Ìjàpá tó wà ń pọ owó jáde.
Ẹ̀ ó ń pọ̀ owó.
Ó ń pọ owó jáde lẹ́nu tó ọmọ mẹkáníìkì yẹn wà ń kó owó yẹn wá ní àpò. Now, ìgbà tó wá di wípé bí ara ò ṣe yá nìyẹn nígbà tí lè mọ́ ní òtí kú. Nígbà òdìjọ́ kejì ẹ̀ wá ń lọ sí hospital tí wọ́n sá bẹ̀rẹ̀ sí ní bàtà fún wa mọ́ yẹn wá rí pé kíní yẹn ti ní wọ́n wá lọ polówó pé wọ́n bò ń sọ fún ọ̀gá àwọn wípé ìgbà táwọn ṣe bírèkì mọ́tò ẹnìkan tí ń gbé wá sí ṣọ́ọ̀bù àwọn rí tí alábàákú jáde lábẹ́ síìtì wá kó owó yẹn. Àgbà tó ń kówó yẹn, wọn ò sájà ọmọ yahoo yẹn mọ̀ lọ títí wọ́n sáwádìí wádìí wọn sáré. Ìgbà tí ẹni wá béèrè pé ṣé ó ti ná owó yẹn tán, ọmọ yahoo yẹn ní tó ti ná owó yẹn tán, ó fi lé lọ wá lòun ò tí ì ná tán, ipò ti ná díẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n díẹ̀ tí ọ̀nà ń bẹ̀, ọmọ yahoo yẹn tó bá jẹ́ kó bá ná owó yẹn tán ni wípé kò ní kú. Wípé bẹ́ẹ̀ tí ọba ná, tí ọba ná tó bá ná kò ní kú, ṣùgbọ́n bó ṣe ṣẹ́kù yẹn yóò kú. Àwọn èèyàn wá ní wípé ọmọ yahoo yẹn tó yẹ kó mú kọ́kọ́ náà ni. Ṣé ọmọ yahoo lọ pa ọmọ ni àbí?
Wọ́n lé ọmọ yahoo yahoo tí ó ti ẹsẹ̀ yahoo plus ní yahoo plus, ẹsẹ̀ rẹ̀ ti gùn. Ó wá ń bá ó gbé mọ́tò lọ lé mẹkáníkì. Sọ ọ̀gá tí wọ́n ń bá ọmọ yahoo yahoo ṣe mọ́tò tí ń bá ṣe mọ́tò, òun kó sábẹ́ mọ́tò, ó ní kọ́ mọ́ sẹ́ mọ́ kó ń wà nínú kó máa tẹ bírèkì tó mú ọ̀gá sà ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ lọ. Alábàáhùn ìjàpá bá jáde ní ibi síìtì, ó bá ń pọ owó, ọmọ bá ń kó owó pé ọpẹ́ o. Ọmọ yẹn gan ní confidence gan, òun náà ẹ̀mí tí ẹ náà balẹ̀, aláǹgbá ń pọwó, ta ló yẹ kó bẹ́ bọ́ta tó yẹ kó já pápá rẹ̀ aláǹgbá.
Nàìjíríà gan tó sọ pé wọ́n ní owó kú ọbì kan pé ejò kówó, ejò kówó mi gan anybody, àkílódé ẹ́ alábàáwọn wá ń kọ owó, wọ́n náà wá ń kọ àpò. Ó lè lọ ọmọ tọ̀hún náà, bóun náà bá rí Yahoo plus, bóun náà bá rí ọmọ yìí, ó sì ọjọ́ ṣiṣẹ́ tó dájú nìyẹn. Sọ yìí jẹ́ agbègbè ó wá ń kówó kówó, wọ́n ní ó náwó, ikùn bá bẹ̀rẹ̀ sí ní wú. Wọ́n rọ ọmọ yahoo, ọmọ yahoo ni pé tó bá yẹ kó bá ná owó tán ni. Ẹ kò tí ì kú báyìí, àbí sí bí kò kú, ẹ kó máa ná, kó máa bá fi ránjẹ, kó máa ra, kó máa ná lọ.
Ó ní ọjọ́ yẹn gan ló gbọ́dọ̀ ná owó yẹn tán. Pé tí ọba ti ná tán, ọmọ yẹn dẹ̀ ti kú ní bí bóyá bí ìjẹrin or ìjarun.
Kò dẹ̀ ṣe Yorùbá film. Mo ní kò ṣe Yorùbá film. Sọ tẹ́ ń sọ yìí.
Kì í ṣe Yorùbá film.
Tọ́. Sọ kọ́lọ́n kó ṣàánú wa lọ́wọ́ àwọn ọmọ yahoo yahoo ni o. So náà irú eléyìí, nínú idán abẹ́ síhìrù lélẹ́yìí wà. Gbogbo ẹnikẹ́ni òfin Islam, àwọn tó sọ pé ó yẹ kí wọ́n pa ọmọ yahoo yahoo yẹn, wọ́n jẹ̀bi o. Gbogbo ẹnikẹ́ni, ìdájọ́ ẹnikẹ́ni tó bá ń ṣe idán, pípa ni wọ́n máa ń pa wọn. Irú ẹni yẹn ni tó náà tó ń kọ́ bílẹ̀, òun náà gbà wípé òun ló ń jẹ́ kálàǹgbá yẹn máa pọ̀ owó yẹn. Ó túmọ̀ sí pé kò í ṣe pé àbíjàpá òun iṣẹ́ ọwọ́ òun ni, kì í sì ṣe àdámọ̀ ìjàpá kó yẹ kí ni kó máa pọ̀wó. Eléyìí idán ni. Gbogbo ẹni tí bá sì ti ń ṣe dán, Ànábì ní pípa ni wọ́n yẹ kí ni wọ́n máa ń pa wọ́n ni. Ní ìpa ìpọ̀nà, ìpakúpa ni wọ́n máa ń pa wọ́n. So eléyìí ni tó àìpa wà ní abẹ́ òfin ẹ̀sìn, òun náà gbọ́dọ̀ dìrọ̀lẹ́ o, kò gbọ́dọ̀ dìrọ̀lẹ́ o. Àti gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tó kù, ká máa wá wọn káàkiri, gbogbo àwọn yahoo yahoo plus, ẹ máa rẹ́ wọn lọ́rùn ni, ẹ máa rẹ́ wọn lọ́rùn ni. So bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Àmọ́ nígbà tá a sì sí ní kinní, bẹ́ẹ̀ gbọ́dọ̀ ọlọ́run ọlọ́pàá tí wọ́n yahoo yahoo bá tó ti di pé account number bíngà tó bá ọlọ́pàá pé tọ́ pé àwọn gan náà fẹ́, àwọn náà fẹ́ já sí, tó bá fún wọn ní, tó náà fún wọn ní bí bọ́tìnì bí kan náà fúnra wọn ni, tí tọ́lọ́pàá náà ọ̀ ní sọ́ọ́lẹ̀ kíá. So àmọ́ lábẹ́ òfin ẹ̀sìn nítòótọ́, irú ọmọ yahoo yahoo yẹn onídẹ́yàn ni, wọ́n ti ṣe dán, idán ni wọ́n máa ń pa wọn ni. Torí tán pè ní dán, ìsúyàn lójú, ara rẹ̀ ní ògùn ṣíṣe wà. Ṣùgbọ́n àwọn nǹkan báyẹn ni pípa ni wọ́n máa ń pa wọn lábẹ́ òfin ẹ̀sìn Islam. Kọ́lọ́n kó ṣàánú fún wa. So káwa náà kí a máa kìlọ̀ fún àwọn ọmọ wa, àwọn ará wa, àwọn ọ̀rẹ́ wa. So ká má jẹ́ kójú kòkòrò owó, a má jẹ́ ó ṣe wá o. Àwọn ẹ̀kọ́ ojú kòkòrò ṣe wá, nǹkan lọ, nǹkan lọ káàkiri o. So ẹ̀yin ọmọ, so ẹ bá ti ń lọ school, ẹ bá ní ẹ wá gbà kankan mọ́ra wọn, ẹ máa ṣọ́ra o. Ẹ bá rówó, ẹ máa ṣọ́ra o. Ọlọ́run kó ṣàánú fún wa o. So torí pé ìwà bú yìí nísìn, ó ti pọ̀, ó ti pọ̀ káàkiri káàkiri. So nígbà tí ìyá náà ti lè ń sọ fún ọmọ tó ti ń bá ọmọ àkọ́bí rẹ̀ pláàni pé káwọn lu àbúrò, káwọn ọmọ rówó, ṣe mọ̀ pé kò sọ̀rọ̀ mọ́. Ẹ̀hẹ́, ìyá pláàni pẹ̀lú ọmọ káwọn lu ọmọ rẹ̀ náà ni o. Ẹ̀ kò lè mọ rówó ná. Ṣe mọ̀ pé ẹni tó mọ̀ọ́mọ̀ fi ọmọ rẹ̀ lẹ̀ fákọ̀bí yẹn kó rówó, ọmọ ọlọ́mọ ńkọ́? Ọ̀fẹ́ nìyẹn, yìí ò nídìí kíní. Gbogbo bá ní gbogbo ọmọ rẹ̀ ní àálò, kíni ọmọ rẹ̀ kí ló wúlò fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà? Kó lè wúlò fáwọn ni. So ẹni tó pọ̀ ọmọ tiẹ̀ yóò pọ̀ ọmọ ọlọ́mọ o. So irú àwọn nǹkan wọ̀nyí ni kọ́lọ́n kó dóòlà wa níbi àwọn nǹkan káwa náà sì ní ìwọ̀n àwa tọ́lọ́run bá jogún fún wa, ẹja máa gba tító pẹ̀lú ẹ̀. Ẹ má jà wojú àwọn tí wọ́n wá owó gbóná. Kò sí bí ọ̀nà tí wọ́n gbà rí ká ṣe bẹ́ẹ̀ ni pé àárí nǹkan kan. Olówó làwa náà o nínú yàrá wa, kódà ká jẹun kó mọ̀ lẹ́ran ń bẹ̀. Olówó ni wá o, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ó sàn ju eléyìí tó ṣe wípé pẹ̀lú gbígbóná lálùkìyámọ̀ náà ní ìbálẹ́jọ́ abúlá ńlá òun lèyàn tó bá pàdé. Èèyàn tó gbọ́dọ̀ wá jẹ́ ìyà báyìí nílé ayé yìí kí èèyàn tó lè jẹ tó tún dúró báyìí lọ lálùkìyámọ̀. Kọ́lọ́n kó mọ̀ sí wá lẹ́ni ẹni jìyà láyé tó tún jì lálùkìyámọ̀. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala, kọ́lọ́n kó dóòlà wa. Àwọn iléeṣẹ́ aburú lọ́kùnrin àti lóbìnrin, kọ́lọ́n kí ó là wá ń bẹ̀, kó là àwọn fámìlì wa ń bẹ̀, kó là àwọn ọmọ wa, kó là wá náà ibikíbi tí a bá ń lọ, kọ́lọ́n kó mọ dáàbò rẹ̀ bò wá. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.